Lọ́gọ́nì ìṣe pọ̀ nǹkan nǹkan dàbí alára ni Ọlọ́run ló gbọ́dọ̀ fún masọ.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin ènìyàn, ẹni tọrọ ṣẹ́ bí àkúrà ní kò náwó. Àlùbáríkà mo béèrè fún tèmi, ẹni wáyé wá ṣiṣẹ́ kó má ṣe lọ́wọ́ sófo.
Kò gbọ́dọ̀ fo, kò gbọ́dọ̀ fojú.
Ẹ̀yin tèmi lábàáká ní Maryland. Ibà sí akẹ́bàjẹ́ kí ibà sùn àpẹ́ ṣẹ́wó. Ẹ máa kú àpòdé
Ọ̀gá mi wọn ọmọ yàn wọ́n wá kí wò.
Ẹ̀yin tèmi ní Maryland tó súnmọ́ Washington pẹ́ẹ́pẹ́kípẹ́kí. Òun ní làbàkà kí ẹ ṣeun. Mo máa kẹ́ lukú mọ́nú mi ti Lagos bàbà. Gẹ̀rígẹ̀rí lukú mọ́nú ní Maryland ṣeun. Ṣètọ́jú abẹ́sí tí mi oògùn sanya ẹ̀ ṣeun o. Àríléṣeré akíhun òun òkú kalẹ̀. Àbúrò tàǹtà láwá sí wọn òun ọ̀rẹ́ mi. Ṣètọ́jú Abíọ́dún ó tí ń jẹ́ kó dírí. Ọ̀gá rẹ̀ fòdó lálọ́mọ.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n o, ẹ kú ojúmọmọ, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi lénìí. Lukman Ahmed náà ni ọmọ bàbá pélépélé ń takọ̀ ọmọ jẹ́ Ìbàdàn nílé Olúyọ̀lé káyà ẹrù ńlá. Gbangbadẹkùn yín náà lètò ètò ní Gbangbadẹkùn. Ẹ rí i pé ó yàtọ̀ díẹ̀ lénìí tá a tún wó wọlé ẹ oríṣiríṣi àmọ́ fún yín ká ẹ lè mọ gbádùn wa náà ni. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní á sọ̀lù sí dùndùn, wọ́n ní àfigina ká gbóhùn igi, ká fọ̀pẹ̀ lọ̀pẹ̀, ká gbóhùn ọ̀pẹ̀, ká fọ̀lù sí dùndùn, kọ́mọ ẹranko fọ tinú ẹ̀ jáde. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ wò ó, gbogbo àwa ọmọ Nàìjíríà, ìlú kan mọ̀lá ní a nílùú méjì o. Lẹ́nu mo fẹ́ sọ̀rọ̀ nípa subsidy tó ń fa wuyewuye ní Nàìjíríà báyìí. Gọ́ọ̀mẹ̀ntì yọ subsidy, àwọn aráàlú ń pariwo, ìjọba ọ̀dà, ìjọba ọ̀dà, ìjọba ọ̀dà. Gbogbo àwa tá a jọ ọmọ Nàìjíríà náà, ẹ jẹ́ á yẹra wa wò, ẹ jẹ́ á yẹra wa wò. Ká tó wá máa lọ lẹ́nu, ẹ jẹ́ kó ṣèbà lọ́wọ́ ọlọ́wọ́ ọba, ọba àná, ọba èní, ọba ọjọ́ gbogbo bí ọwọ́ aṣọ. Ìbá mú tó ń mí, ìbá ojú tó ń rí, ìbá ẹsẹ̀ tó ń rìnà wàsàwàsà, ìbá gbogbo ọmọ tuntun àṣẹ bí ńlẹ̀ lẹ́nìí, ìbá gbogbo òkú tí ó wọlé aláìsùn lónìí tá a dẹ̀ pàwé wọdé wájú Ọlọ́run ọba. Bàbá, àwa mọ̀ dúpẹ́ fún ẹ̀ pa wà láyé, a tó wà láàyè. Ó sọ wá dẹni tó lè sọ̀rọ̀, ó sọ wá dẹni tí wọ́n mọ̀ gbọ́. Ìbà lọ́wọ́ Ọlọ́run ọba. Kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nípa subsidy? Oríṣiríṣi là ń gbọ́. Tẹ́ ẹ bá follow trend Nàìjíríà dáadáa, láyé Jonathan 2012, per litre tá à ń lò ń gbà yẹn bóyá bíi 28 million litre per day. Jonathan fẹ́ yọ subsidy gbà yẹn, bẹ̀tẹ̀ àwọn aráàlú ò gbà. Kí ló fà á? Wọ́n ní epo máa wọ́n. Now America ń lo 35 million per litre, 35 million litre per day nígbà yẹn. South Africa ń lo 30 million litre per day. Gbogbo àwọn ìlú tá à ń sọ yìí náà, nígbà tó máa sún sókè ní ọdún 2022, kò sún sókè bíi ti Nàìjíríà. Láti 30 million per litre ti Nàìjíríà, ó dẹ̀ wọ 70 million. So ṣé bẹ́ẹ̀ la ṣe ń ra mọ́tò Nàìjíríà náà ni? Àbẹ́ẹ̀ làwọn èèyàn ṣe lówó tó? Ẹ jẹ́ abira léèrè, àwọn wo ló ń gba subsidy gangan? Níjọ́ tá a ti gbọ́njú yìí, ààrẹ nìkan kó jáde pé òun wọn jẹun subsidy, wọn fóun subsidy rí o. Tíjọba bá fẹ́ ṣe ètò fún wa tó bá dáa, ìnira díẹ̀ mọ́. Òyìnbó náà ní no pain no gain. Káwọn labour kọ́ pa kò sọ̀rọ̀ strike ní ta sọ lọ́wọ́ ìkéṣe pé ká strike ká tó ń da gbogbo nǹkan rú. Nǹkan ò dáa already, gbogbo nǹkan ò dáa already. Tí wọ́n bá tún bẹ̀rẹ̀ sí strike, according to them pé ń jọ Wednesday àwọn máa strike, àwọn ará ìlú gan-an à lè sọ pé wọ́n ń suffer, àwọn míì ń sọ lọ ni. So a tún mọ́ sọ̀rọ̀ lórí ẹ̀, mò ń bọ̀ ná.
So nípa subsidy, ẹ̀mi ò ní sọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ because ọ̀rọ̀ sì ń bọ̀ ńbẹ̀ later. Ẹ jẹ́ á wò kí là ń pè ní ayé, what is life, and kí là ń pè ní loyalty. Àwọn ọ̀jọ̀gbọ́n kan ní ẹni tí ń wáyé ò ráyé, ẹni tó ráyé ò dámọ̀. Mo wá wò títí títí pé kí là ń pè láyé yìí gan. Àwọn àáfàá ní nígbà tá à ń bọ̀ lọ́run, àyàn kádàrá ni. Àbọ́lọ́run ló yan kádàrá fún wa ni, àbá àlàyàn fúnra wa? À ń tẹ̀ láti mọ ìdí. Torí tá lọ́run bá yan kádàrá fún wa ni, á yàn wá pé kí ó ń lọ ilé ayé o, n tó jẹ́rè, n tó jẹ́rè, n tó jẹ́rè, tí ó dẹ̀ ní yí padà. Àwọn kan onímọ̀ sọ pé kádàrá tá a bá yàn, àdúrà tó ń yí padà. Ìyẹn mìí pé bóyá wà la fọwọ́ ara wa yàn ni, ló fi jẹ́ pé tó bá délé ayé, àwọn bá gbàdúrà, tó bá ṣe lọ́n, bóyá ó tún wá ṣeé ṣe kó yí padà. Ṣùgbọ́n nǹkan tí ò yé mi rèé, ṣé èèyàn bá fẹ́ yan kádàrá lọ́dọ̀ lọ pé Ọlọ́run fún ẹ láǹfààní àti yan kádàrá pé mo ń lọlé ayé, ó wá yan kádàrá pé tó bá ti dé ayé wà tálíkà kú ni o, ò ní níláárí, o ò ní rí ṣe o, wà á dẹ̀ máa bọ̀ bẹ́ẹ̀. Àbáwọn Dangote, Tinubu, nǹkan kan tó yan kádàrá pé àwọn ń lọlé ayé o, àwọn fẹ́ lówó, àwọn fẹ́ nípò, àwọn fẹ́ lọ́lá yẹn. Ìní mo wá wò pé ẹ̀yin tó ẹ lóye, ẹ là á lóye díẹ̀, ẹ ní kádàrá wà, destiny wà. Àwọn Christian náà ní destiny wà. Destiny tó wá wà yìí, ṣáwa la yàn fúnra wa ni àbọ́lọ́run ló yàn fún wa? Nípa àwọn research díẹ̀díẹ̀ tí mo gbà, mo believe pé kádàrá ẹranko, kádàrá ẹyẹ, kádàrá dábà, Ọlọ́run ti yàn fún wọn látọ̀run, dẹ̀ ti yín pa síbẹ̀. Tẹ́ ẹ bá lólóńgbò ńlé, tó bá bímọ, á tọ́jú ọmọ ẹ̀ fún rẹ̀. Ẹ̀yin kọ́ lẹ́ẹ̀kọ́ bí ó ṣe máa fò gànà, ó ti wà nù kádàrá ẹ̀ tọ́lọ́run ti kọ́ mọ́ bẹ́ẹ̀. Bí ó ṣe dàgbà, bí ó ṣe máa ṣe láì, ó ti wà nù àkọọ́lẹ̀, kò ṣeé yí padà. Tẹ́ ẹ bá wọlé ayé tá a wà ẹ́, ejò ń kú fúnra ẹ̀ tí wọ́n bá pa. Ọlọ́run ti kọ kádàrá wọn pé o eléyìí o, wọ́n pa ni o, etí wọn ò ní pa tó bá tàbí lọ kú, á lọ wọ́ síbì kan ní títí tí yóò fi kú. Àwọn ò láǹfààní àti change aṣọ wọn, láǹfààní àti lọ léèwé. Ọlọ́run ti kọ kádàrá wọn, ó dẹ̀ decide, ó ti sí ilẹ̀. Ẹ kàn rí pé ẹgbẹ́ olóńgbò kékeré wá sílé ni, ó dẹ̀ ń dàgbà, ó mojú yín. Ṣùgbọ́n gbogbo bó ṣe ń dàgbà yẹn, n tí ò ṣe ń kékeré á máa ṣe lójú yín, bó ṣe ń fò gànà, bó ṣe ń jẹun, bó ṣe ń bímọ, tó ń tọ́jú ọmọ ẹ̀ fún rẹ̀, Ọlọ́run ti ṣe fún wọn bẹ́ẹ̀, kádàrá tiwọn nìyẹn. Táwa èèyàn ló wá ń rú mi lójú, máa ń wù pé àwọn ọ̀jọ̀gbọ́n kan bá mi dá sọ́rọ̀ yìí. Sáwa là ń yan kádàrá ẹ̀ fúnra wa ni àbọ́lọ́run ló yàn fún wa? Torí mi ò lè rò pé èèyàn fẹ́ yan kádàrá kó dẹ̀ máa bọ̀ nílé ayé, kó lọ wá tálíkà nílé ayé ni. Òun lọlé ayé, òun ò ní ràn bí òun lọlé ayé, òun fẹ́ lọ mọ gbàárù ni. Torí ẹ wọlé ayé tá a wà yìí náà, tẹ́ ẹ bá wọlé ayé tá a wà yìí, kí ló dé àwọn kan ní láyà àwọn kan lọ, àwọn kan ò jìyà rí? Ṣé kádà tán yàn ni àbọ́lọ́run ló yàn fún wọn bẹ́ẹ̀? Àwọn kan wà nílé ayé, wọn ò ní gbádùn ọjọ́ kan rí tí wọ́n fi wọlé Ọlọ́run sùn. Wọ́n ò bímọ, ọmọ òtún ní níláárí pé àti ẹ̀ bá tiẹ̀ bímọ, ṣe bí èèyàn tún jẹ wọn ní tó kété bá dàgbà tán, ọmọ ẹ̀mọ ẹ̀ ló ń jẹ. Wọ́n ò tún bímọ, ọmọ náà ò tún ní níláárí. Títí mo wá ń béèrè rẹ o, sáwọn ló yan kádàrá yẹn fúnra wọn bẹ́ẹ̀ ni àbí Ọlọ́run ló yàn fún wọn bẹ́ẹ̀? Bìkọ́ tẹ́pẹ́ lòun ló yan kádàrá fún yàn bẹ́ẹ̀, àwọn onímọ̀ òun sọ fún wa wípé àdúrà lè yí padà, because ó jẹ́ pé Ọlọ́run ti yí ìpín fún ẹni bó ṣe lọ ọdọ́run tó ṣe bọ̀ náà nìyẹn. Tó bá pa aláwa yàn fúnra wa, tó ṣeé ṣe ká tún máa yan kí kálukú máa yan tí ò dáa fún rẹ̀ ni, àbí àfọwọ́fà wa ló ń kọ́ sí ẹ̀ nílé ayé? Torí tẹ́ bá wọlé ayé yìí, ẹ máa wò pé àwọn kan ráyé gbé dà wọn kan lọ, àwọn kan ò ráyé gbé rárá rárá, wọn rí ayé gbé rárá rárá. Ilé ayé ń gbà míì, tẹ́ bá wo sàkó, ẹ máa wò pé ah, máa ìbò ṣe wọ́n sùn tó yìí náà tó ń ṣiṣẹ́ ẹ̀rẹ̀ tó kàwé tó kàwé tó dẹ̀ ní níláárí.
Ẹni tó kàwé náà mọ̀ gbé báàgì tẹ̀lé àwọn alájà tí ń taṣọ nígbà gidi ní ìsàlẹ̀ Èkó tíyàn ò dé lọ school tó dẹ̀ ní millions. Ó dé gbàlájà ẹ̀ tẹ̀ka síbí, ibi tẹ́ tẹ̀ka sí rè á gbé check àfihàn ẹ lọ́kọ́ bẹ́ẹ̀, wọ́n ní 5 million lọ́kọ́, ok, ẹ jẹ́ ń tẹ̀ka síbẹ̀. Ẹni tó ka yunifásitì àmọ́ gbé báàgì tẹ́lẹ̀. Ní tí mò ń sọ rèé ni pé ṣé kádàrá sáwa la yàn fúnra wa ni àbọ́lọ́run ló yàn fún wa? Torí ayé tàwa yìí kò dọ́gba rárá rárá ni. So tí mò ń sọ yìí, mo fẹ́ fi pa àwọn àáfàá àtàwọn pásítọ̀ ní àtàwọn àbọ̀rọ̀ àbọ̀yè. Ẹ láyé wa, ẹ lè send first note kẹ́ ẹ láyé wa, á fi ṣe ètò míì lọ́tọ̀ ni. Kádàrá yẹn sáwa là ń yàn fúnra wa látọ̀ ni àbọ̀lọ́run ló yàn fún wa bẹ́ẹ̀? Àwọn ọ̀jọ̀gbọ́n kan ní tí wọ́n bá fẹ́ lówó, ẹ̀ ń ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Àwọn míì tí wọ́n sọ pé kán ṣe gan, wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ, wọn ò ní láárí. Ẹ wá wọlé ayé tá a wà ẹ́, kí là ń pè ní loyalty? Loyalty ni pé kéèyàn fẹ́ èèyàn tọkàntọkàn nínú ìṣòro, nínú oríjẹ, inú wo oríjẹ, ìlà ń pè ní loyalty. Bó ṣe wà ní military nìyẹn. Àwọn kan sọ̀rọ̀ yóò ní wọ́n ní à Wàsíù Àyìndé á ti dàrú Àbújá nìyẹn, òbí olóọmọ wọ́n ti dàbẹ́. Wọ́n wà loyal sí ẹni tó jàgà wọn tá a mọ̀ sí President Tinubu láti ilẹ̀ ni. Reward dẹ̀ wà fún loyalty. Ṣé tá bá wò lọ, tá bá wò bọ̀, àwọn àmọ́ wò pé tí Tinubu bá ṣe nǹkan fún wọn, àwọn náà ti ṣe rí, àwọn ò rí ni. Àwọn náà ti wà loyal sí máa yẹn rí, wọ́n ti ṣàwọn nǹkan kan ní kọ̀rọ̀ fún máa yẹn táwa ò tá wà ń ta ò rí. Ọmọ tó bá sípà nìyẹn mọ́ gbé nígbà tí o ṣe fọ́n nígbà mi ń gbọ́ òjò kí n gbẹ̀ ń gbẹ́ ẹ̀rùn ni ìnílé ayé. So àwọn tó ń sọ pé à Wàsíù Àyìndé ti nígbà tí Wàsíù Àyìndé ń ṣe nǹkan tiẹ̀ fún Tinubu ńgbà yẹn, ó lè má jòwó ló fún un, ó lè má jẹ kẹ̀kẹ́, ó lè nára, ó lè nọpọlọ, ó lè ṣe wàhálà, ó loyal nìyẹn. So bàbá náà ò gbé ẹni tó loyal, bàbá náà rí wọ́ọ̀dẹ. Ẹ máa wo èèyàn máa ń lọ́ọ̀rìn mi tí ó loyal sí yàn gan nínú wàhálà, nínú gbogbo adúró tí tọ́lọ́run bá gbé ẹ̀ lọ sókè. Tẹ́ ẹ bá wá rántí bí lọ́wọ́ àwọn kan ní ẹ ó ti fún un lóògùn jẹ ní tí èèyàn bá loyal, there is role for loyalty nílé ayé tá a wà yìí. Tó o bá loyal sí yàn, wàá jèrè ẹ̀, wàá jẹ èrè ẹ̀ náà ni. Kò sí nǹkan tó fẹ́ fà bẹ́ẹ̀, wàá jèrè ẹ̀. So gbogbo àwọn tó ń support APC ńgbà yẹn, àwọn tó ń support kinní kan ńgbà yẹn, Labour Party, nǹkan kan, kálukú loyal sí party yẹn ni. So tẹ́nìkan bá dẹ̀ tí wàá jẹ lọ, àwọn tó loyal sí ẹ, àfi kó reward wọn. Ẹ mọ́ pẹ̀gàn anybody, torí táwọn ẹ ń ṣe ń kọ̀rọ̀ tí kinní ẹ fi bọ́ sí ẹ mọ́. Gbogbo wa là ń bímọ, wọn kí ọba ti bímọ á ní ẹ kú ọmọ. Ní tí bàbá ọmọ àti ọmọ ṣe tó ọ̀rọ̀ tó dọmọ kò sójú wa, wọ́n bímọ tán láàrí láwọn pé àyẹ kú ọmọ, ẹ kú ọmọ o. So bó ṣe rí nìyẹn nípa yẹn. Ẹ jọ̀ọ́, mo sọ̀rọ̀ ẹ̀kan pé subsidy yẹn á padà sórí ẹ̀ later. Now nípa ọ̀rọ̀ kádàrá, á fi ṣe program later. Tó o bá ní á pa àwọn àfà, àwọn pásítọ̀ tó bá tó là wá lọ́yẹ̀ lórí ẹ̀. Ṣá kádàrá tá a wálé ayé wá lò yìí, sáwa la yàn fúnra wa ní àbọ́lọ̀ ló yàn fún wa? Torí wọ́n lọ́lọ́ ò fẹ́ràn ẹnìkan jẹ nìkan lọ. Bákan náà gbogbo wa ṣe rí wájú Ọlọ́run. Tó bá rí bẹ́ẹ̀ ni, bó làwọn kan ṣe ń jìyà, táwọn kan ń lówó, táwọn kan ń lówó in excess. Kéèpé ń lówó díẹ̀, wọ́n ní ní in excess ni o. Ẹ̀ẹ́rẹ́ lómi a máa gun mọ́tò ₦50 million, ẹnìkan dẹ̀ ń wá 50,000 tó fi bẹ̀rẹ̀ business tí ò dẹ̀ rí. So ó rú mi lójú díẹ̀. Mo fẹ́ kó tó bá di ọjọ́ 8, á gbé sórí afẹ́fẹ́. Ẹ lè send voice note, ẹ lè send comment. Àwọn tá a bá jà fún àtẹ̀jẹ́ pásítọ̀, ẹ là wá lọ́yẹ̀, kí ni ń jẹ́ kádàrà? Kí ni ń jẹ́ kádàrà táwọn kan mọ̀ níláárí, táwọn kan ò ní níláárí, táwọn kan mọ̀ rí jẹ, táwọn kan ò ní rí jẹ? Ṣé Ọlọ́run fẹ́ràn ẹnìkan jẹ nìkan lọ ni àbí gbogbo wa níwà kan náà níwájú Ọlọ́run? Kò sí yàtọ̀ fún gbogbo wa níwájú Ọlọ́run. So àwọn tí ilé ayé wọn ò dá yẹn, àwọn náà yan kára pé ilé ayé wọn ò ní dá. Àbáwọn tí ilé ayé wọn dá yẹn, àwọn náà yàn ni Ọlọ́run wá stamp ẹgbẹ́ yín tẹ́ yẹn yóò ẹ máa lọ, ilé ayé tí yóò dá o. Ẹ jọ̀ọ́, lọ́jọ́ 8 ìní, ẹ bá ní dáṣètò àgbè kádàrá la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn àfà, àwọn pásítọ̀ tẹ́ bá lè pè wọlé sórí aago tó wà lórí screen wa yìí, ẹ bá wa dá sí, ẹ là wá lọ́yẹ̀ pé kí ló ń jẹ́ kádàrá, kí lèèyàn fi máa wálé ayé tí ò ní ráyé ṣe. Àbí? Ẹ wò gbà míì, nígbà tá a kéré, ẹ ràn bàbá kan, wọ́n á dàgbà, wọ́n ò ní níláárí. Ẹ máa wò pé kí ló dé táwọn ilé ìfìrí báyìí? Ibẹ̀ náà lẹ́tì rọ ọmọ kékeré tí ó dìde lẹ́yìn ibẹ̀, tí ó dẹ̀ níláárí, tí ó lówó, tí ó lọ́lá, tí ó dẹ̀ máa ṣe lé ayé. Kí ló ń fà á táwọn kan fi ń ráyé ṣe, táwọn kan ò fi ráyé ṣe? A nídìí pé kẹ́ ẹ̀ là wá lọ́yẹ̀. Topic ńlá ni topic tá a máa máa sọ bí ọ̀sẹ̀ 3. Kí ló ń jẹ́ kádàrá? Kí ló fà á táwọn kan ráyé lò, táwọn kan ò ráyé lò? Ẹ wò gbà míì, ẹlòmíì láti kékeré ni ó ti bẹ̀rẹ̀ primary school, ó bẹ̀rẹ̀ secondary school, ó bẹ̀rẹ̀ university, ó ṣe gbogbo ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní lárí, yóò dẹ̀ kú, yóò dẹ̀ kú. Ẹlòmíì á dé bíi 50, 60 years ẹ̀ lọ́lọ́sẹ̀ máa tún gba bùkátà ẹ̀, kó wọ́n á máa farabalẹ̀ máa jẹun, ìgbà yẹn ní ó tún kú. Kí wá ní kádàrá? Ṣé ìwà àwọn èèyàn ni à ń fọwọ́ ara fàǹgbàtà délé ayé ni, àbákọ́ọ́lẹ̀ wa látọ̀dọ̀ Ọlọ́run? So ọjọ́ 8 á gbé topic yìí sórí igbá, ẹ lè pè wọlé, á jọ discuss nípa ẹ̀, á wò àwọn àfáà, pásítọ̀ tẹ́ bá ń gbọ́ mi, ẹ lè sẹ́ ẹ kálukú má ìdí àti ẹ̀wà, ẹ wọnú Quran, ẹ wọnú Bible, ẹ jẹ́ àmọ́ kí ló ń pè ní kádàrá gangan, kí ló ń pè ní kádàrá táwọn kan fi ń wálé ayé tán ráyé lò, táwọn kan wálé ayé tí wọ́n ráyé lò. Ewúrẹ́ bá ti wà láyé, tọ́lọ́run bá ti déwúrẹ́, ó ti mọ, Ọlọ́run ti mọ bí òṣèlú lé ayé ẹ̀tàn, ó ti wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀ tí ò ní ṣe yí padà. Bọ́lọ̀ ń bá dá kìnìún sínú gbó, bí òṣèlú lé ayé ẹ̀tọ́, Ọlọ́run ti yí padà. Àwọn èèyàn wá wà nílé ayé, àwọn kan mọ̀ ní tá a bá gbàdúrà dáadáa, kádàrá lè yí padà. Tọ́wẹ́ pé Ọlọ́run ló kọ́ mọ́ wa, kò lè yí padà. Bóyá wá fọwọ́ ara wa ràn án ni o, bá a dálé ayé tá a bá ń ṣe dára, bá ń súnmọ́ lọ́hùn, bóyá wá lè yí padà gángan, bó lè yí padà yẹn. Áà, ẹ jọ̀ọ́, ẹ wá là wá lọ́yẹ̀ẹ́ ńjọ́ 8 lórí ètò Gbangbadẹkùn yìí. Á gbé ọ̀rọ̀ náà kalẹ̀ ní gbangba ní bí wákàtí kan láfi mọ́ sọ. Ẹ pè wọlé, ẹ̀yin àfà, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin àbọ̀rọ̀ àbọ̀yè, kí ló ń jẹ́ kádàrá? Kí ló dé táwọn kan ráyè, táwọn kan ò ráyè ṣe? Ẹja gbọ́. Lukman Ahmed lórúkọ tèmi, ọmọ bàbá pélépélé níta kọ̀ ọmọ jẹ́ Ìbàdàn nílé Olúyọ̀lé, káyá ẹrù ńlá ọmọ à ń ṣe lóde òtó ti lé ẹ̀yìnkù lílọ̀ táwà ilé la ṣe ní gbé làágìrì fàágìrì ìkọ́ gbọ́dọ̀ jù kàn ní ọlọ́fàmọ́jọ, bí kan bá jù kàn ní ọlọ́fàmọ́jọ, ogun ayé ò ní jà mí, ogun gbogbo wa lára yé ṣe gbogbo aláyé. Ẹjọ́ díjọ́ mẹ́rin ká pà lórí ètò yìí, kádàrá ẹ wá tún fún wa. Ó dìgbà náà o.
President.